Bíbélì wí ìhàn ọmọ kìnìún, ìhàn aṣaláìní, ebi rẹ̀ á pa án láyé. Iye ṣùgbọ́n ará kò bá gbẹ́kẹ̀lé lé Ọlọ́run, ìhàn yóò ṣe aláìní nǹkan dára. Ìhàn ọmọ kìnìún wọn nì, ní kété ògbà kan bá jálù wọn nínú igbó, àbí kò wo àwòrán rán lórí tẹlifíṣàn, wàá rí wí kété ògbà ọ̀rá rán kan, èso olùtọ́jú mẹ́ẹ̀kan mọ̀ bóyá ẹran kàbáran bá ti pa àbí èyí ran bá ti pa, bóyá ìṣe náà da ẹ jẹ. Kò jẹ́ pé ní kété ògbà ṣá ni ọmọ kìnìún wọn nì, káyà ṣaláìní, ebi ayé àtọ̀run ọ̀dẹ̀ pa án. Lónìí náà, ó rí bà nínú ayé o. Ẹ̀rá kò bá ti mọ́ lọ́lọ́run, kan ti mọ́ lọ́lọ́run, ebi burúkú pa án. Òun náà mi jalè, òun náà mi ṣe oríṣiríṣi, òun náà mi yíwé, ebi ìyà, ebi ọ̀ràn, òun ní pa án. Àdẹ̀ yọ ní tó, àyọ̀ lá ní ṣẹ́kù. Ṣùgbọ́n wọlé tẹ̀rẹ, Bíbélì wí, wẹ́yọ̀ ṣaláìní nǹkan dáa, ohun àyèyẹ. Kété kété kó bá ṣàyẹ̀ nínú ayé, bóyá wẹ̀ mọ̀, ṣáájú òní, mo fẹ́ kọ̀ mọ̀ wí ẹ̀tọ́ rẹ ni. Ebi yọ̀ gbọdọ̀ apá ọ̀, wẹ́ ẹ̀ sọmọ kìnìún, àbọ̀mọ kìnìún lọ ẹ̀ à. Kọ́ bá kàn fẹ́ máa pèlé orúkọ àbá mi, Jésù Olúwa mi, kìnìún ẹ̀yà Júdà. Ẹ ṣe kìnìún èyí kèbí pa. Kìnìún ọ̀ni kò borí ayé, kò gbójú, kò gbọ́yà, kò jẹ́ pé òun nìkan ni yóò ṣí ìwé èdìdí ìgbàlà ọmọnìyàn. Òní mi jórí kìíní. Ìgbà ẹ ṣe kìnìún kèbí pa ẹ́ ká. Ẹ ṣe kìnìún kò ṣalẹ̀ jẹ ẹ́ ká. Ẹ ṣe kìnìún kò dọdẹ ẹran jíjẹ ẹ́ ká. Kó bá kàn rè jẹ́ ọlẹ́ ìgbàgbọ́ bá nì, kó mórí kèyí nì. Wé ṣe burúkú. Ṣùgbọ́n nǹkan Ọlọ́run fẹ́ kọ̀ mọ̀ bá ni wípé lùkòríta kọ́ ẹ̀ àkọ́ ti dán ní ògbàlà. Ìpèsè kan yà fún Ọlọ́run o. Ẹ àbá mi, ẹ á mú kété àìní mi, ẹ á pèsè àìní mi gẹ́gẹ́ bí ọ̀rọ̀ rẹ̀ nínú Kristi Jésù. Èsè rèdí ọyọ̀ mọ́ ara hùn. Ẹ ṣòwò ọ̀ràn kọ́ ẹ ya wí wí ẹ orílẹ̀-èdè ẹ sọ̀nà àbáyọ lébẹ̀. Ó wá ti jọmọ Ọlọ́run lọ ẹ à. Ẹ̀mí Ọlọ́run á là ọ́ lójú. Ẹ̀mí máa là ọ́ lọ́yẹ̀. Akọ̀ọ̀nù kò yóò ṣe. Wàhálà ní tó, wàhálà ní ṣẹ́kù. Wàá rí jẹ, wàá rí mu, wàá dè rí mu tọrẹ. Ìyẹn ọmọ kìnìún, wọn yóò gba kámú o. Ọmọ kìnìún ayé líbe, ọmọ èṣù wọn, wọn yóò gba kámú. Kàn ìtorí bá kan ṣiṣẹ́ ibi. Olòmíràn yóò àtùdí rẹ̀, olòmíràn yóò ata ìhòhò rẹ̀, olòmíràn yóò atọmọ rẹ̀. Èṣù kìhàn kìnìún ayé hàn kàn yóò ṣe. Ṣùgbọ́n ìrà kan bá ti gbẹ́kẹ̀lé Olúwa, ìhàn yóò jogún òfo. Ìrà kan bá ti gbẹ́kẹ̀lé Olúwa, iye ebi yọ̀ pa án, ìhàn àrìn òò, ìhàn lé hàn síta. Ìhàn ọmọ kìnìún, ìhàn yóò ṣaláìní. Ṣùgbọ́n ẹ̀yà létí a, ká ti mọ̀nà ìrere, ká mọ olùgbàlà, ẹ̀ á ṣaláìní kìtìkìtì kódà. Lónìí bá, mo fẹ́ kọ̀ ya kọ́ sílẹ̀, kété kọ́ dàbí pé wọ́n ṣaláìní rẹ̀, bóyá wẹ̀ mẹ́tọ́ rẹ ní. Ọlọ́run ìrìyà kéde rẹ̀ kọ́ lónìí bá òwí kọ́ kọ́ sílẹ̀ wípé ilé àyèyẹ ẹ̀tọ́ mi ni. Ọmọ bíbí ẹ̀tọ́ mi ni. Kíkẹ́kọ̀ọ́ gboyè ẹ̀tọ́ mi ni. Títọ́mọ sí ṣùkúrù ẹ̀tọ́ mi ni. Wíwàásù ìrere ẹ̀tọ́ mi ni. Ṣíṣoṣẹ́ Ọlọ́run ẹ̀tọ́ mi ni. Rírè mọ́tò ẹ̀tọ́ mi ni. Ṣíṣe ohun rere, kan pín aká, kan pín aká, ká ṣèrànlọ́wọ́ akọ ọmọ lòmíràn ẹ̀tọ́ mi ni. Ìyẹn ọmọ kìnìún ẹ̀ aṣaláìní, ṣùgbọ́n ara kò bá ti gbẹ́kẹ̀lé Ọlọ́run, ẹ̀ aṣaláìní nǹkan dáa. Ìsọ̀gbẹ́kẹ̀rẹ́ lè tètè Ọlọ́run lọ ẹ̀ à. Ṣé kìnìún ayé lọ bá tán àbí kìnìún ẹ̀yà Júdà? Wọ́n bá ti máa yẹ̀rẹ̀ kí Jésù, èrú rẹ, ó di ti Jésù o. Àrèní rẹ, ó di ti Jésù o. Òkè kò é olúwájú rẹ ni, ó di ti Jésù o. Kété kété pátá ọ̀rọ̀ ayé rẹ, ó di ti Jésù. Òní mú wíwà wí kó kó àníyàn rẹ, kí kó kó lé òun lè jìká, nítorí kẹ́ ẹ̀ ń ṣe Tọ́jú rẹ. Wẹ́ẹ̀ ṣọmọ aláìní bàbá mọ́, wẹ́ẹ̀ ṣọmọ aláìléyé mọ́, ẹ́ wẹ́ẹ̀ ṣopó, wẹ́ẹ̀ ṣe ọ̀nìkan jẹ́ pé ẹ lọ́nìyàn kó bá ti ní Jésù kò ní kété òun. Ìyẹn ọmọ kìnìún ẹ aṣaláìní, ṣùgbọ́n mo jẹ́ yìí dọ̀dọ̀ rẹ torí pé ìwọ kan ti mọ Jésù wẹ́ẹ̀ yọ àṣàlá rẹ̀ ní kódà. Ṣàkọsílẹ̀ kété òun kan bá ti nílò bá bí ọ̀nìkan fẹ́ pàdé ààrẹ àbí gómìnà ni kàyéké mú àkọsílẹ̀ kété òun kan bá ti nílò gbé lọ síwájú Ọlọ́run gbẹ̀lọ́ àmọ̀ wípé ìṣe láyọ̀ rẹ̀ ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ o, ìṣe lọ bẹ̀rẹ̀ sí ya ní ànító àtàní ṣẹ́kù. Òjó lórúkọ mi, ọmọ àbálábí tán, ọmọ ọnìkan gbàlà káríbi dé sí lọ́run, ọmọ kìnìún ẹ̀yà ti Júdà ni mi ń ṣe. Kọ́ bá ṣaláre ní képe Ọlọ́run Olódùmarè á pèsè kó kété àìní rẹ gẹ́gẹ́ bí ọ̀rọ̀ rẹ̀ nínú Kristi Jésù. Ire o.